Mr. Ọlọ́wọ́rírí Oyèníkà Adéwùsì. Ẹjẹ́ mi máa wọ̀ ní ìtàbí ẹtí pàtàkì fún ẹjọ́. A lè ṣe jù bẹ́ẹ̀ lọ, ẹjọ́ pàtàkì yẹn dáadáa ẹjọ́. A lè ṣe jù bẹ́ẹ̀ lọ.
Ọwọ́ Olúwa ló ń ṣohun gbogbo. Ọwọ́ rẹ̀ bàbá ló ń ṣohun gbogbo. Ọwọ́ Olúwa ló ń ṣohun gbogbo. Ọwọ́ rẹ̀ bàbá ló ń ṣohun gbogbo. Ọlọ́wọ́ rírí lórúkọ rẹ̀. Ọwọ́ rẹ̀ ló mú mi lọ́wọ́ dání. Ọwọ́ rẹ̀ ló bá mi rìn. Ọwọ́ rẹ̀ ló fọ̀rọ̀ ayọ̀ kún mi. Ọwọ́ rẹ̀ ló jí mi pẹ́pẹ́. Ọwọ́ rẹ̀ ló ṣiṣẹ́ agbára. Ó fa igi kẹ́kẹ́ lè bá lónìí yá. Ó dá afẹ́fẹ́ àti ìdúró. Ó jí òkú dìde. Ọwọ́ rẹ̀ bàbá ló ṣohun gbogbo. Ọwọ́ Olúwa ló ṣohun gbogbo. Ọwọ́ rẹ̀ bàbá ló ṣohun gbogbo. Olówó Olúwa ló ṣohun gbogbo. Ọwọ́ rẹ̀ bàbá ló ṣohun gbogbo. Ọlọ́wọ́ rírí lórúkọ rẹ̀. Ọwọ́ rẹ̀ ló mú mi lọ́wọ́ dání. Ọwọ́ rẹ̀ ló bá mi rìn. Ọwọ́ rẹ̀ ló fọ̀rọ̀ ayọ̀ kún mi. Ọwọ́ rẹ̀ ló jí mi pẹ́pẹ́. Ọwọ́ rẹ̀ ṣiṣẹ́ agbára. Ó fa igi kẹ́dárì lè bá lónìí yá. Ó dá afẹ́fẹ́ àti ìdúró. Ó jí òkú dìde. Ọwọ́ rẹ̀ bàbá ló ṣohun gbogbo. Òòrùn tó ràn ọwọ́ rẹ̀ ni. Afẹ́fẹ́ tó fẹ́ ọwọ́ rẹ̀ ni. Òjò tó rọ̀ ọwọ́ rẹ̀ ni. Ewébẹ̀ tó hù jáde ọwọ́ rẹ̀ ni. Ẹranko ìgbẹ́ tó pọ̀ ọwọ́ rẹ̀ ni. Ẹja inú omi tí ó lè fọ́n ọwọ́ rẹ̀ ni. Ọwọ́ rẹ̀ bàbá ló ṣohun gbogbo. Ó mú àbọ̀ àgbọ̀nrín bí, ó ṣàgàdá lọ́mọ, ó lòmìjé nù. Fayọ̀ kún mi, fayọ̀ Kò sí, kò sẹ́ni.